Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Òní jẹ́ ọjọ́ 31 nínú oṣù keje. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Nehemiah orí kẹjọ, Nehemiah orí kẹsàn-án. Lẹ́yìn náà, à á ka ìwé kìíní ti Pọ́ọ̀lù Àpọ́stélì sí àwọn ará Kọ́ríńtì orí kẹsàn-án láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkejìdínlógún. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Nehemiah orí kẹjọ. Esra ka òfin fún àwọn ènìyàn náà. Nígbà náà ni gbogbo àwọn ènìyàn kó ara wọn jọ bí ènìyàn kan sí ìta tí ó wà níwájú ẹnubodè omi. Wọ́n sì sọ fún Esra akọ̀wé láti mú ìwé òfin Mósè wá tí Olúwa ti pàṣẹ fún Israẹli. Esra àlùfáà sì mú òfin náà wá iwájú ìjọ, tọkùnrin tobìnrin àti gbogbo àwọn tí ó lè fi òye gbọ́, ní ọjọ́ kìíní oṣù keje. Ó sì kà nínú rẹ̀ níwájú ìta tí ó wà níwájú ẹnubodè omi, láti òwúrọ̀ títí di ìdajì ọjọ́, níwájú àwọn ọkùnrin àti àwọn obìnrin àti àwọn tí ó lè yé. Gbogbo ènìyàn sì tẹ́tísílẹ̀ sí ìwé òfin. Esra akọ̀wé sì dúró lórí àga ìdúrósọ̀rọ̀ tí wọ́n ṣe nítorí èyí náà. Lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀ ni Mattitiah sì dúró, àti Ṣema àti Anaiah àti Urijah àti Hilkiah àti Maaseiah lí ọwọ́ ọ̀tún rẹ̀, àti lí ọwọ́ òsì rẹ̀ ní Pedaiah àti Miṣaeli àti Malkiah àti Haṣumu àti Haṣbadana, Sekariah àti Meṣullamu. Esra sì ṣí ìwé náà lí ojú gbogbo ènìyàn, nítorí òun ga ju gbogbo ènìyàn. Nígbà tí ó sì ṣí i, gbogbo ènìyàn dìde dúró. Esra sì fi ìbùkún fún Olúwa Ọlọ́run tí ó tóbi. Gbogbo ènìyàn sì dáhùn pé, "Àmín, àmín," pẹ̀lú gbígbé ọwọ́ wọn sókè, wọ́n sì tẹ orí wọn ba, wọ́n sì sin Olúwa ní ìdojúbolẹ̀. Jeṣua pẹ̀lú àti Bani àti Ṣerebiah, Jamini, Akkubu, Ṣabbetai, Hodijah, Maaseiah, Kelita, Asariah, Josabadi, Hanani, Pelaiah àti àwọn ọmọ Léfì mú kí òfin yé àwọn ènìyàn, àwọn ènìyàn sì dúró ní ipò wọn. Bẹ́ẹ̀ ni wọ́n kà nínú ìwé òfin Ọlọ́run ketekete, wọ́n túmọ̀ rẹ̀, wọ́n sì mú kí ìwé kíkà náà yé wọn. Àti Nehemiah tí í ṣe baálẹ̀, àti Esra àlùfáà, akọ̀wé, àti àwọn ọmọ Léfì tí ó kọ́ àwọn ènìyàn wí fún gbogbo ènìyàn pé, ọjọ́ yìí jẹ́ mímọ́ fún Olúwa Ọlọ́run yín. Ẹ má ṣọ̀fọ̀ kí ẹ má sì sọkún. Nítorí gbogbo àwọn ènìyàn sọkún, Nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ òfin. Nígbà náà ni ó wí fún wọn pé, Ẹ lọ, ẹ jẹ ọ̀rá kí ẹ sì mu ohun dídùn, kí ẹ sì fi apá kan ìpín ránṣẹ́ sí àwọn tí a kò pèsè fún. Nítorí mímọ́ ni ọjọ́ yìí fún Olúwa. Ẹ má ṣe banújẹ́, nítorí ayọ̀ Olúwa òun li agbára yín. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Léfì mú gbogbo ènìyàn dákẹ́ jẹ́ẹ́, wí pé, Ẹ dákẹ́, nítorí mímọ́ ni ọjọ́ yìí, ẹ má sì ṣe banújẹ́. Gbogbo àwọn ènìyàn lọ láti jẹ àti láti mu àti láti fi ìpín ránṣẹ́ àti láti yọ ayọ̀ ńlá, nítorí tí ọ̀rọ̀ tí a sọ fún wọn yé wọn. Ayẹyẹ Ìpàgọ́. Ní ọjọ́ kejì, àwọn olórí àwọn baba gbogbo àwọn ènìyàn, àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì péjọ sí ọ̀dọ̀ Esra akọ̀wé, kí ó lè fi ọ̀rọ̀ òfin yé wọn. Wọ́n sì rí i a kọ sínú ìwé òfin tí Olúwa ti pa lé àṣẹ nípa ọwọ́ Mósè pé, kí àwọn ọmọ Israẹli gbé inú àgọ́ ní àsè oṣù keje. Pé kí wọ́n fún fèrè, kí wọ́n kéde ní gbogbo ìlú wọn àti ní Jerusalẹmu wí pé, Ẹ jáde lọ sí òkè, kí ẹ sì mú ẹ̀ka igi ólífì, ẹ̀ka igi píìnè àti ẹ̀ka igi mátìlì, ìmọ̀ ọ̀pẹ àti ẹ̀ka igi tí ó tóbi, láti ṣe àgọ́ gẹ́gẹ́ bí a ti kọ ọ́. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn náà jáde lọ, wọ́n sì mú wọn wá, wọ́n pa àgọ́ fún ara wọn, olúkúlùkù lórí òrùlé ilé rẹ̀ àti ní àgbàlá wọn àti ní àgbàlá ilé Ọlọ́run àti ní ìta ẹnu-bodè omi àti ní ìta ẹnu-bodè Efraimu. Gbogbo ìjọ ènìyàn nínú àwọn tí ó padà bọ̀ láti oko ẹrú sì pa àgọ́, wọ́n sì gbé abẹ́ àwọn àgọ́ náà, nítorí láti àkókò Joṣua ọmọ Nuni wá títí di ọjọ́ náà àwọn ọmọ Israẹli kò ṣe bẹ́ẹ̀, ayọ̀ ńláǹlà sì wà. Esra sì kà nínú ìwé òfin Ọlọ́run ní ojoojúmọ́ láti ọjọ́ kìn-ín-ní títí dé ọjọ́ ìkẹyìn, wọ́n sì pa àsè náà mọ́ ní ọjọ́ méje, àti lọ́jọ́ kẹjọ wọ́n ní àpéjọ tí ó ní ìrònú gẹ́gẹ́ bí ìṣe wọn. Nehemiah orí kẹsàn-án. Àwọn ènìyàn náà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ní ọjọ́ 24 oṣù yìí, àwọn ọmọ Israẹli péjọ nínú ààwẹ̀ àti aṣọ ọ̀fọ̀ àti erùpẹ̀ lórí wọn. Àwọn irú ọmọ Israẹli sì ya ara wọn kúrò nínú àwọn ọmọ àlejò, wọ́n sì dúró, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédéé àwọn baba wọn. Wọ́n sì dìde dúró ní ipò wọn, wọ́n sì fi ìdámẹ́rin ọjọ́ kà nínú ìwé òfin Olúwa Ọlọ́run wọn, wọ́n sì fi ìdámẹ́rin jẹ́wọ́, Wọ́n sì sin Olúwa Ọlọ́run wọn. Nígbà náà ni Jeṣua àti Bani, Kadmieli, Ṣebaniah, Bunni, Ṣerebiah, Bani àti Kenani dúró lórí pẹ̀tẹ́ẹ̀sì àwọn ọmọ Léfì, wọ́n sì fi ohùn rara kígbe sí Olúwa Ọlọ́run wọn. Àwọn ọmọ Léfì, Jeṣua, Kadmieli, Bani, Haṣabiah, Ṣerebiah, Hodijah, Ṣebaniah àti Pelaiah sì wí pé, Ẹ dìde kí ẹ fi ìyìn fún Olúwa Ọlọ́run yín láé àti láéláé. Ìbùkún sì ni fún orúkọ rẹ̀ tí ó lí ògo, tí ó ga ju gbogbo ìbùkún àti ìyìn lọ. Ìwọ, àní ìwọ nìkan ṣoṣo li Olúwa. Ìwọ li ó ti dá ọ̀run, ọ̀run àwọn ọ̀run, pẹ̀lú gbogbo ogun wọn, ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òkun àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Ìwọ sì pa gbogbo wọn mọ́ láàyè, ogun ọ̀run sì ń sìn ọ́. Ìwọ ni Olúwa Ọlọ́run tí ó ti yan Ábrámù, tí ó sì mú un jáde láti Úrì ti Kaldea wá, ìwọ sì sọ orúkọ rẹ̀ ní Ábráhámù. Ìwọ sì rí i pé ọkàn rẹ̀ jẹ́ olóòótọ́ níwájú rẹ, ìwọ sì bá a dá májẹ̀mú láti fi ilẹ̀ àwọn ará Kénáánì, àwọn ará Hítì, àwọn ará Amórì àti àwọn ará Pérísì àti àwọn ará Jébúsì àti àwọn ará Gírígásì fún un láti fi fún irú ọmọ rẹ̀, ìwọ sì ti mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Nítorí olódodo ni ìwọ. Ìwọ sì rí ìpọ́njú àwọn baba wa ní Íjíbítì, o sì gbọ́ igbe wọn lẹ́bàá Òkun Pupa. O sì fi àmì àti iṣẹ́ ìyanu hàn lí ara Fáráò, àti lí ara gbogbo ìránṣẹ́ rẹ̀, àti lí ara gbogbo ènìyàn ilẹ̀ rẹ̀, nítorí ìwọ mọ̀ pé wọ́n hu ìwà ìgbéraga sí wọn. Ìwọ sì fi orúkọ fún ara rẹ bí ti òní yìí. Ìwọ sì ti pín òkun níwájú wọn, wọ́n sì la àárín òkun já lí orí ilẹ̀ gbígbẹ. Ìwọ sọ àwọn onínúnibíni wọn sínú ibú, bí òkúta sínú omi líle. Ìwọ sì fi ọ̀wọ̀n àwọsánmọ̀ ṣe amọ̀nà wọn lí ọ̀sán, àti lí òru ọ̀wọ̀n iná, láti fún wọn ní ìmọ́lẹ̀ lí ọ̀nà nínú èyí tí wọn ó rìn. Ìwọ sì sọ̀kalẹ̀ wá sí orí òkè Sinai, ó sì bá wọn sọ̀rọ̀ láti ọ̀run wá, ó fún wọn ní ìdájọ́ títọ́, òfin òtítọ́, ìlànà àti òfin rere. Ìwọ sì mú ọjọ́ ìsinmi mímọ́ rẹ di mímọ̀ fún wọn, ó sì pàṣẹ ẹ̀kọ́, ìlànà àti òfin fún wọn nípa ọwọ́ Mósè ìránṣẹ́ rẹ. Ó sì fún wọn ní oúnjẹ láti ọ̀run wá fún ebi wọn, ó sì mú omi láti inú àpáta wá fún òǹgbẹ wọn. Ó sì ṣe ìlérí fún wọn pé, Kí wọ́n lọ í jogún ilẹ̀ náà tí ìwọ ti búra láti fi fún wọn. Ṣùgbọ́n àwọn àti àwọn baba wa hu ìwà ìgbéraga, wọ́n sì mú ọrùn wọn le, wọn kò sì gba òfin rẹ gbọ́. Wọ́n sì kọ̀ láti gbọ́ràn, bẹ́ẹ̀ ni wọn kò rántí iṣẹ́ ìyanu tí ìwọ ṣe ní àárín wọn, ṣùgbọ́n wọ́n mú ọrùn wọn le nínú ìṣọ̀tẹ̀ wọn, wọ́n yan olórí láti padà sí oko ẹrú wọn. Ṣùgbọ́n ìwọ li Ọlọ́run tí ó múra láti dáríjì, olóore-ọ̀fẹ́ àti aláàánú, ó lọ́ra láti bínú, ó sì ṣeun púpọ̀, o kò sì kọ̀ wọ́n sílẹ̀. Nítòótọ́ nígbà tí wọ́n ṣe ẹgbọrọ màlúù dídá, tí wọ́n sì wí pé, “Èyí li Ọlọ́run rẹ tí ó mú ọ gòkè ti Íjíbítì jáde wá,” wọ́n sì ṣe ìmúnibínú ńlá. Ṣùgbọ́n ìwọ, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, kò kọ̀ wọ́n sílẹ̀ ní aginjù. Ọ̀wọ́n kùùkuu kò kúrò lọ́dọ̀ wọn lójoojúmọ́ láti ṣe amọ̀nà wọn, bẹ́ẹ̀ sì li ọ̀wọ́n iná láti fún wọn ní ìmọ́lẹ̀ lí òru ní ọ̀nà tí wọn ìbá rìn. Ìwọ fún wọn ní ẹ̀mí rere rẹ pẹ̀lú láti kọ́ wọn, ìwọ kò sì gba mánà rẹ kúrò lí ẹnu wọn, ìwọ sì fún wọn ní omi fún òǹgbẹ wọn. Nítòótọ́ 40 ọdún ni ìwọ fi bọ́ wọn ní aginjù, wọn kò sì ṣe aláìní, aṣọ wọn kò gbó, ẹsẹ̀ wọn kò sì wú. Pẹ̀lúpẹ̀lú ìwọ fi ìjọba àti orílẹ̀-èdè fún wọn, ó sì pín wọn sí ìhà gbogbo. Bẹ́ẹ̀ ni wọ́n jogún ilẹ̀ Sihoni àti ilẹ̀ ọba Heṣboni àti ilẹ̀ Ogu ọba Baṣani. Àwọn ọmọ wọn pẹ̀lú ni ìwọ sọ di púpọ̀ bí ìràwọ̀ ọ̀run, ó sì mú wọn wá ilẹ̀ náà sípa èyí tí ó ti lérí fún àwọn baba wọn pé kí wọ́n lọ sínú rẹ̀ láti gbà á. Bẹ́ẹ̀ li àwọn ọmọ náà wọ inú rẹ̀ lọ, wọ́n sì gba ilẹ̀ náà, ìwọ sì tẹ orí àwọn ará ilẹ̀ náà ba níwájú wọn, àwọn ará Kénáánì, ó sì fi wọ́n lé ọwọ́ wọn, pẹ̀lú ọba wọn àti àwọn ènìyàn ilẹ̀ náà, kí wọn kí ó lè fi wọ́n ṣe bí ó ti wù wọ́n. Wọ́n sì gba ìlú alágbára àti ilẹ̀ ọlọ́ràá, wọ́n sì gba ilẹ̀ tí ó kún fún ohun rere, kànga, ọgbà àjàrà, ọgbà ólífì àti igi eléso ní ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ, wọ́n sì yó, wọ́n sanra, wọ́n sì ní inú dídùn nínú oore rẹ ńlá. Ṣùgbọ́n wọ́n ṣe aláìgbọ́ràn, wọ́n sì ṣọ̀tẹ̀ sí ọ, wọ́n sì gbé òfin rẹ sọ sí ẹ̀yìn wọn, wọ́n sì pa àwọn wòlíì rẹ tí ń sọ fún wọn láti yípadà sí ọ. Wọ́n sì ṣe ìmúnibínú ńlá. Nítorí náà ni ìwọ fi wọ́n lé ọwọ́ àwọn ọ̀tá wọn tí ó pọ́n wọn lójú àti ní àkókò ìpọ́njú wọn. Nígbà tí wọ́n kígbe pè ọ́, ìwọ gbọ́ láti ọ̀run wá, àti gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, Ìwọ fún wọn ní olùgbàlà tí wọ́n gbà wọ́n kúrò lọ́wọ́ àwọn ọ̀tá wọn. Ṣùgbọ́n ní ẹ̀yìn tí wọ́n ní ìsinmi, wọ́n sì tún ṣe búburú níwájú rẹ. Nítorí náà ni ìwọ fi wọ́n lé ọwọ́ àwọn ọ̀tá wọn, tó bẹ́ẹ̀ tí wọ́n jọba lé orí wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n padà tí wọ́n sì kígbe pè ọ́, ìwọ gbọ́ láti ọ̀run wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ìwọ sì gbà wọ́n gẹ́gẹ́ bí àánú rẹ. Ìwọ sì jẹ́rìí gbè wọ́n kí ìwọ kí ó lè tún mú wọn wá sínú òfin rẹ. Ṣùgbọ́n wọ́n hu ìwà ìgbéraga, wọn kò sì fi etí sí òfin rẹ. Wọ́n sì ṣẹ̀ sí ìdájọ́ rẹ, èyí tí bí ènìyàn bá ṣe, òun ó yè nínú wọn. Wọ́n sì gún èjìká, wọ́n mú ọrùn wọn le, wọn kò sì fẹ́ í gbọ́. Síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún ni ìwọ fi mú sùúrù fún wọn, tí o sì fi ẹ̀mí rẹ jẹ́rìí gbè wọ́n nínú àwọn wòlíì rẹ. Síbẹ̀ wọn kò fi etí sílẹ̀. Nítorí náà ni ìwọ ṣe fi wọ́n lé ọwọ́ àwọn ènìyàn ilẹ̀ wọn nì. Ṣùgbọ́n nítorí àánú rẹ ńlá, ìwọ kò run wọ́n pátápátá, bẹ́ẹ̀ ni ìwọ kò kọ̀ wọ́n sílẹ̀, nítorí ìwọ li Ọlọ́run olóore-ọ̀fẹ́ àti aláàánú. Ǹjẹ́ nítorí náà, Ọlọ́run wa, Ọlọ́run tí ó tóbi, tí ó ní agbára, tí ó sì lí ẹ̀rù, ẹni tí ń pa májẹ̀mú àti àánú mọ́, má jẹ́ kí gbogbo ìyọnu náà dàbí ohun kékeré níwájú rẹ. Ó dé bá wa, àwọn ọba wa, àwọn ìjòyè wa, àti àwọn àlùfáà wa, àti àwọn wòlíì wa, àti àwọn baba wa, àti gbogbo àwọn ènìyàn rẹ láti àkókò ọba Asiria wá títí ó fi di òní yìí. Síbẹ̀ ìwọ ṣe olódodo nínú ohun gbogbo tí ó dé bá wa, ìwọ sì ti ṣe òtítọ́, ṣùgbọ́n àwa ti ṣe búburú. Àwọn ọba wa, àwọn ìjòyè wa, àwọn àlùfáà wa àti àwọn baba wa kò pa òfin rẹ mọ́, bẹ́ẹ̀ ni wọn kò fi etí sí àṣẹ rẹ àti ẹ̀rí rẹ tí ìwọ fi jẹ́rìí gbè wọ́n. Nítorí tí wọn kò sìn ọ́ nínú ìjọba wọn àti nínú oore rẹ ńlá tí ìwọ fi fún wọn, àti nínú ilẹ̀ ńlá àti ọlọ́ràá tí o fi sí iwájú wọn, bẹ́ẹ̀ ni wọn kò padà kúrò nínú iṣẹ́ búburú wọn. Kíyèsi i, ẹrú li àwa í ṣe lí òní yìí, àti ilẹ̀ tí ìwọ fi fún àwọn baba wa láti máa jẹ èso rẹ̀ àti ìre rẹ̀, kíyèsi i, àwa jẹ́ ẹrú nínú rẹ̀. Ilẹ̀ náà sì mú ohun ọ̀pọ̀lọpọ̀ wá fún àwọn ọba tí ìwọ ti fi ṣe olórí wa nítorí ẹ̀ṣẹ̀ wa. Wọ́n ní àṣẹ lórí ara wa pẹ̀lú, àti lórí ẹran ńlá wa, bí ó ti wù wọ́n, àwa sì wà nínú wàhálà ńlá. Àti nítorí gbogbo èyí, àwa dá májẹ̀mú tí ó dájú, a sì kọ̀wé rẹ̀, àwọn ìjòyè wa, àwọn ọmọ Léfì àti àwọn àlùfáà Sì fi èdìdì dì í. Ìwé kìíní ti Pọ́ọ̀lù Àpọ́stélì sí àwọn ará Kọ́ríńtì, orí kẹsàn-án, láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ 18. Iṣẹ́ àti ẹ̀tọ́ Àpọ́stélì. Àpọ́stélì kọ́ èmi í ṣe bí? Èmi kò ha wà lí òmìnira? Èmi kò ti rí Jésù Kristi Olúwa wa? Iṣẹ́ mi kọ́ ẹ̀yin í ṣe nínú Olúwa? Bí èmi kì í ṣe àpọ́stélì fún àwọn ẹlòmíràn, ṣùgbọ́n dájúdájú àpọ́stélì li èmi ṣe fún yín, nítorí èdìdì iṣẹ́ àpọ́stélì mi li ẹ̀yin ń ṣe nínú Olúwa. Èsì mi fún àwọn tí ń wádìí mi li èyí. Àwa kò ha lí agbára láti máa jẹ àti láti máa mu? Àwa kò ha lí agbára láti máa mú aya tí í ṣe arábìnrin kiri, gẹ́gẹ́ bí àwọn àpọ́stélì mìíràn àti bí àwọn arákùnrin Olúwa àti Kéfà? Tàbí èmi nìkan àti Bánábà, àwa kò ha lí agbára láti jókòó lí àìṣiṣẹ́? Ta ni í lọ sí ogun nígbà kan rí ní ìnáwó ara rẹ̀? Ta ni í gbin ọgbà àjàrà tí kì í sì jẹ nínú èso rẹ̀? Tàbí ta ni ń bọ́ ọ̀wọ́ ẹran tí kì í sì jẹ nínú wàrà ọ̀wọ́ ẹran náà? Èmi ha ń sọ̀rọ̀ nǹkan wọ̀nyí bí ènìyàn, tàbí òfin kò wí bákan náà pẹ̀lú bí? Nítorí tí a ti kọ ọ́ nínú òfin Mósè pé, ìwọ kò gbọdọ̀ pa màlúù tí ń pakà lí ẹnu mọ́. Ìhà ṣe màlúù li Ọlọ́run ń ṣe ìtọ́jú bí? Tàbí ó ń sọ èyí pátápátá nítorí wa? Nítòótọ́, nítorí wa li a ṣe kọ̀wé yìí, kí ẹni tí ń tulẹ̀ kí ó lè máa tulẹ̀ ní ìrètí, àti ẹni tí ń pakà kí ó lè ní ìrètí àti ṣe olùbápín nínú rẹ̀. Bí àwa bá ti fúnrúgbìn ohun ti ẹ̀mí fún yín, ohun ńlá ha ni bí àwa ó bá ká ohun tiyín tí í ṣe ti ara? Bí àwọn ẹlòmíràn bá ṣe alábápín nínú agbára yìí lórí yín, àwa kọ́ ẹni tí ó tọ́ fún jù? Ṣùgbọ́n àwa kò lo agbára yìí, ṣùgbọ́n àwa faradà ohun gbogbo, kí àwa kí ó má ba ṣe ìdènà fún ìhìnrere Kristi. Ẹ̀yin kò mọ̀ pé àwọn tí ń ṣiṣẹ́ nípa ohun mímọ́ wọn a máa jẹ nínú ohun ti tẹ́ḿpìlì, àti àwọn tí ń dúró ti pẹpẹ wọn a máa ṣe àjọpín pẹ̀lú pẹpẹ? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li Olúwa sì ṣe ìlànà pé àwọn tí ń wàásù ìhìnrere kí wọn ó sì máa jẹ nípa ìhìnrere. Ṣùgbọ́n èmi kò lo ọ̀kan nínú nǹkan wọ̀nyí, bẹ́ẹ̀ li èmi kò sì kọ̀wé nǹkan wọ̀nyí nítorí kí a lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún mi. Nítorí pé ó sàn fún mi kí èmi kúkú kú ju kí ẹnikẹ́ni kí ó sọ ògo mi di asán. Nítorí pé bí mo ti ń wàásù ìhìnrere, Èmi kò lí ohun tí èmi ó fi ṣògo, nítorí pé àìgbọdọ̀máṣe wà lórí mi, àní mo gbé, bí èmi kò bá wàásù ìhìnrere. Nítorí pé bí mo bá ń ṣe nǹkan yìí tinútinú mi, mo lí èrè kan, ṣùgbọ́n bí kò bá ṣe tinútinú mi, a ti fi iṣẹ́ ìríjú lé mi lọ́wọ́. Ǹjẹ́ kí ni ha li èrè mi? Pé nígbà tí mo bá ń wàásù ìhìnrere Kristi fúnni láìní ìnáwó, kí èmi kí ó má ṣe lo agbára mi nínú ìhìnrere ní kíkún. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Kí Olúwa kí ó jàre, kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.